Use your talent.
Lo ẹ̀bùn rẹ fún Ọlọ́run.
Bíbélì sọ̀rọ̀ bí kan, ó ní a fún àwọn kan, wọ́n dẹ̀ fi pamọ́. Ó ní Bíbélì sọ pé èèyàn ọmọ ọ̀dọ́ aláìlérè. Tá a bá fún ọ lẹ́bùn tó lò tó bá lọ́gà wọ́n sọ̀rọ̀ kan sà, ẹ má bínú sà.
The Bible says some of the servants were given gifts.
Èmi ò máa Ọ̀pọ̀lọpọ̀ instrumentalist ni wọ́n instrument, wọ́n manage instrument because they want to collect money.
They did not use it.
They don't manage an instrument because they want to be a blessing to the house of God.
Most people
The more they are collecting money, the more they will not find it. But when they change their mindset, wọ́n ti change the mindset, okay, I want to be a blessing to God. I want to play this organ for people to come inside, for the kingdom of God to be joyful. The more they are doing it, the more God will be expanding them. The more God will be increasing them. What I'm doing today, I cannot never in my life go to somewhere ministry there. If they take care of me, that's their own palava. If they don't take care of me, I don't see that. Tí wọ́n bá fún mi lọ́rẹ̀, wọ́n dúpẹ́, màá dúpẹ́. Báwo fún mi, màá ṣiṣẹ́ tèmi. I'm not using the physical gain because when I'm fruitful, God will reward me. That is what I'm telling you.
O gbúdọ̀ lo ẹ̀bùn rẹ fún Ọlọ́run kó sì máa retí èrè láti ọ̀dọ̀ rẹ̀, kì í ṣe láti ọ̀dọ̀ ẹnikẹ́ni.
Bí igi náà ò bá so èso, a ó fà á tu.
If the tree does not bear fruit,